Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ́n yẹn wá ń tẹ̀ láti sọ pé nínú gbogbo, mo wá rí gbogbo àwọn fídíò tó lọ káàkiri ni pé wọ́n fẹ́ keep Muyideen keep short ni. Wọ́n wá wò pé wọ́n fẹ́ keep, wọ́n fẹ́ jẹ́ kí Muyideen dákẹ́, wọ́n fẹ́ kí Muyideen dákẹ́. Normal normal, ṣé rí àwọn tó ń tẹ̀kì kìíní wọ́sìn ẹ̀ mọ̀ ọmọ tó ṣe ń ṣàmì àwa táwọn rojọ́ yìí ni o, àwa nípa lọ fúnra wa o, àwọn ẹlẹ́jọ́ kẹjọ́ tá wà lórí ibi ni, kò ń ṣàwà nìkan, gbogbo everywhere ni. Ẹlẹ́wọ́n TikTok kò dé sí tí èèyàn tó yẹ pé èní Àdàgbà Gabriel ọlá ara ọ ti mú case mi wá, àgbẹnu kò lórí ẹ̀. Case àwọn tó nọra àwọn ará London jáde wà láyìí, àdá wọn lóhùn. Àwọn náà mọ̀ pé ṣeré ní ọ̀rẹ́ mi jọ ni ó ti yé yín. Case àwọn ará London jáde, àdáhùn àṣebẹ́ nípa rí wọn. Ẹni ọ̀dà case bọ́ta, àwọn èèyàn ní àmọ́rí àwọn ará London jà ó ṣe tí tẹ̀mú ní lódì. Ẹ má dàbá mi ò wá, ẹ má dàbá tì mí, ẹ jẹ́ àdó sórí ibi tá a dó sí. Àwọn rí case jáde màá ní ẹ lọ ṣe lọ́dọ̀ yìí, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká yanjú eléde bí tá a bá yanjú èdè gbì á dúró lórí ẹ̀. Now Alàgbà Gabriel ti wá lọ sí police station báyìí, wọ́n ti lọ kọ statement tán mọ̀, wọ́n ti lọ ṣe gbogbo ẹ̀. Mo believe pé àwọn ọlọ́pàá yẹn náà máa invite Muyideen, àwọn ọlọ́pàá yẹn náà máa invite Muyideen. Ṣe rí case yìí ò bá ti lọlẹ̀, àwọn tó ń gbẹnu sí mic, ẹ jókòó dáadáa, sún síwájú ní òjò lọlẹ̀. Ẹ má jẹ́ àtànra wa yín, tẹ má comment kàn má bu anybody. Ṣe rí àwọn tí ò jẹ́ kí case yìí lọlẹ̀, àwọn tàwa tá à ń rojọ́ lórí ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ ni. Àwọn tó ṣe ṣòó lé ní tí bá ní kí cut gbogbo wọn sórí péjì mi, wọ́n ti pọ̀ ju. Èní nìkan lásán, mo dé èèyàn 10, mẹ́rin péré mo kọ́ sí. Àmọ́ rí move on, mo ní wá bá move on. Ṣé mi ni mò ń ṣe show ni? Àwọn tó ń ṣe show ṣe lọ sọ fún mi kọ́ move on. Àwọn tó ń ṣe show ni wọ́n jẹ́ kọ́rọ̀ yìí náà jẹ́ kó ní ṣe pé kinní, because àwọn supporter Muyideen ni ò lè gbà, àwọn supporter Alàgbà Gabriel ò lè gbà. So ọ̀rọ̀ yìí gan, ó ti di woro sí woro, ó ti di woro sí woro. Polówó bọ́ǹbù lórí show yìí jọ, ó náà ni mo polówó bọ́ǹbù báyìí. Ó ti di ṣe kí ni, ó ti di woro sí woro, ó ti di woro sí woro lọ́rọ̀ kan. Wọ́n ti fẹ́ mú ìyàwó Muyideen travel o. Ibo ni Muyideen máa wá dúró sí? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ṣé ó ǹjẹ́ ó bójú mu kó mú ìyàwó Muyideen travel àbí kò bójú mu? Kọ́ tẹ́ máa pè wọlé tẹ́ fẹ́ bí ta fẹ́ ṣàlàyé nìyẹn o. Number two, àwọn èèyàn kan wá ṣe show kan lénìí. Mo rí èèyàn kan tó ṣe show, wọ́n sọ pé ilé Muyideen nìyẹn. Ṣó ti yé yín? Ẹ jọ̀wọ́, bọ́ǹbù ni wà, bọ́ǹbù wà o. Ṣó ti yé yín? Ìkan tẹ́ máa pè wọlé ni pé ọ̀rọ̀ ṣó nǹkan méjì tẹ́ bá ti pè wọlé, tẹ́ bá ti lọ ń sọ ẹ, wọ́n sọ pé wọ́n ní pé amakọ́ ti yín ni o. Gbogbo wọn sọ pé wọ́n ní pé yẹn, èmi ò ní like ẹ nítorí ọ̀rọ̀ tá à ń wò yìí. Ah, àmẹ́ni tó máa ṣẹ̀wọ̀n báyìí o. Àwọn tí Muyideen ní alàgbà ṣẹ̀wọ̀n, àwọn tálàgbà ní Muyideen máa ṣẹ̀, ẹgbọ́n ta ló máa ṣẹ̀wọ̀n? Torí ọ̀rọ̀ yìí, mo gbọ́ tí mọ́mì mi kan sọ pé wọ́n náà ti kọ́ àwọn àfà. Bóyá mi ò tí pè wọ́n kí n béèrè. Mo kàn rí kí tó wá láì fi sí, mo rí stagi wọn, mi ò tí padà pè wọ́n. Máa ń pè wọ́n létà pé ṣọmọ mi ò mọ̀ bóyá lóòótọ́, máa béèrè lọ́wọ́ wọn. Ṣó ti yé yín? Bọ̀ tó bójú mu kí Muyideen sọ wípé alàgbà ní ìyàwó òun. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé a ti bẹ̀rẹ̀ bọ́ǹbù ọ̀nà ní ju bọ́ǹbù báyìí, a ti fẹ́ ju bọ́ǹbù báyìí. Ǹjẹ́ ṣé ó bójú mu kí alàgbà Gabriel kó lọ sí tọlọ́pàá àbí kò bójú mu? Ǹjẹ́ ó bójú mu kí Muyideen lọ sí human rights àbí kò bójú mu? Ṣé rí pé ọ̀rọ̀ wọn méjèèjì la fẹ́ mọ̀ báyìí? Ǹjẹ́ ó bójú mu kí alàgbà Gabriel kó lọ sí tọlọ́pàá? Ǹjẹ́ ó bójú mu kí Muyideen kó lọ sí tọlọ́pàá, kó lọ sí human rights? Ẹlẹ́ẹ̀kejì, Ṣó ti yé yín? I'm new member ma. Ah, ẹ káàbọ̀ ma o, new member. Ẹ wọlé kẹ́ jókòó. Ẹ ṣé o, ẹ wọlé. No báǹkì kí ni trademark number na lie. They are calling Alàgbà Gabriel olè. Please ask them which of the money. Wọ́n ní pé ẹ̀ ń pe Alàgbà Gabriel ní kí ló dé tẹ fi ẹ̀ ń ranjú mọ́ mi lórí show ni? Kí ló ń ṣe yín? Mi ìfẹ́ lo glass. Ẹ̀ ń ranjú mọ́ mi ni. Kí ló dé tẹ ṣe kí ló fi jẹ́ kí n máa yánjú? Àbí fúlànù tí mo tàn síwájú mi kẹ̀kẹ́kẹ́kẹ́ ni? Kí ló ń ṣe yín? Ẹ̀ ń ranjú mọ́ mi lórí show ni. Kí ló dé? Ṣé ẹ̀ ń ranjú mọ́ mi ni? Ṣé ẹ̀ ń ranjú mọ́ mi ni? Ah, ah, Mutiu Ayọ̀délé Akínwálé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣe rí oríṣu Àmọ̀rí la wà lẹ́wà. Àmọ̀rí ló ń pè mí, Àmọ̀rí Ọmọláyọ̀ láyọ̀ sí yé. Ẹ welcome, ẹ káàbọ̀, ẹ wọlé kẹ́ jókòó. Olúwa ló mọ èrò ọkàn yín, èmi ni, ẹ̀yin ni, Ọlọ́run nu. Tó ti yé, ẹ wọlé kẹ́ jókòó, ẹ bá wa comment, ẹ lè pè wọlé náà jẹjẹ new member. Tó ti yé yín, woro sí woro ló bẹ ló ó ti di woro sí woro, ó ti di ọlọ́pàá. Ọ̀nà ọlọ́pàá máa kọ́ wọn àfáà lọ, ọlọ́pàá máa kó gbogbo ṣọ́ọ̀ṣì Alàgbà Gabriel. Àwọn bó ṣe jọ ń lérí síra wọn nìyẹn. Ṣó ti yé yín? So ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé àwa lórí ibi ọ̀rẹ́ mi tó ṣẹ̀ṣẹ̀ wọlé ṣorí lórí ibi neutral ni wa àti Muyideen àtàlàgbà Gabriel, a support ẹnìkankan nítorí ìgbà tí wọ́n jọ ń jẹ mùdùmùdù. On this platform, insult is not permitted. Bẹ́ẹ̀ ni, a lè kì í sọ̀tà ìwọ́n tó bá ti insult kálọ́ tó dàbí pé a ti gbà á ti tolerate jù, àfẹ́rú ẹ̀ mọ́. Ẹ má bà platform Àmọ̀rí jẹ́, ẹ má bà platform wa jẹ́. You must wear bomb proof o. Code of conduct ti àwọn yìí ni yẹ́dá ẹ gbọ́dọ̀ wọ bulletproof torí tó bá ju bọ́ǹbù dé. Ǹjọ́ ó yẹ kí àwọn èèyàn ń pariwo pé báwo làgà odidi alàgbàjọ ó ṣe máa lọ sí tọlọ́pàá? Ṣó yẹ kó lọ àbí kò yẹ kó lọ? Torí pé mo rí ọkọ tag mi tí béèrè lọ́wọ́, màá béèrè lọ́wọ́ mọ́mì mi yẹn pé ṣé ọlọ́pàá ti kán náà fẹ́ kọ́ wọn àfà? Mufti Manchester kọ́ o, ẹ má pè kò ń ṣe bẹ́ẹ̀ o. Mutiu Ayọ̀délé Akínwálé ni o. Àwọn Mutiu Ayọ̀délé Akínwálé, àwọn ni o, àwọn ni eléyìí, new member wa ni wọ́n. Ẹ má jẹ́ kán, ẹ jẹ́ ká a máa conduct ara wa dáadáa lénìí torí a ti ní new member ẹyọ kan. Jésù ní tabajèrè ẹyọ kan sí àgọ́ wa, àgọ́ àjèrè àdíjèrè èrè ẹyọ kan sọ́dọ̀ wa nìyẹn. Tó ti yé? Ẹ káàbọ̀ jàre. Njó yẹ? Yes o. Ewu tún ni yes o. Kílẹ̀ yìí náà jẹ́ òlẹ̀ tí olótì ní ológun yes o. Àbí òkè ẹ̀hẹ́n, Mutiu Ayọ̀délé Akínwálé lọ́wọ́n o. Ẹ má miss ẹ̀ pọ̀ o, ẹ má miss ẹ̀ pọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ join wa lénìí ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ débí ni. Tó ti yé yín? Ayọ̀délé, Ayọ̀dèjì, òkè Ayọ̀dèjì, Ayọ̀dèjì lọ́wọ́n, àwọn ayọ̀ lọ́wọ́n, ilé aláyọ̀dẹ̀ náà wọ̀. Àwọn tó bá jẹ́ pé àwọn a máa block wọn, torí a máa block ẹni tó ń jẹ́ Mutiu, a máa block wọn. Wọn kọ́ o, ẹ má lọ. Mutiu Ayọ̀délé Akínwálé leléyìí o. Tó bá jẹ́ pé Mufti Manchester náà, máa block wọn lórí àní. Mo bank any platform wey dem dey tackle Àgbàlá Gabriel ló máa róòmù káàkiri. Ẹ gbọ́, àwa ò dẹ̀ bọ́ Àgbàlá Gabriel ń bí báyìí. Àgbàlá Gabriel jàre, à ń pò wọ́n lára, èmi kò wọ́n ní Gabriel, Àgbàlá Gabriel, àwọn òbú wọn ń bí báyìí. Èmi ò bú wọn bí. Ṣó ti yé yín? Èmi ò bú wọn bí. Bí òun ṣe ibi tá a ti ń bú wọn, tẹ bá wà bí tó ti ń bú wọn, wọ́n wà bí gbogbo, wọ́n wà lórí TikTok, wọ́n wà lórí Facebook náà. Èmi ò bú wọn bí o, torí nǹkan tí ibi tí mi ò mọ̀ bẹ̀rẹ̀, mi lè lọ tún sí kókòkò ẹ̀. So ẹ jẹ́ ká máa play show wa lọ now. Wọ́n ti wá fẹ́ gbéyàwó Muyideen lọ sí Amẹ́ríkà.
Ṣé máa volunteer láti send the invitation sí Ìbùkún? Ẹ jẹ́ kí n mọ̀, please. Talk to me anytime. You can send me a message pé Alájẹ, lórí ọ̀rẹ́ tẹ́ sọ yẹn, please, we need to talk about it. Then I will call you back, we talk about it.
US or Canada, you can bring her in. Ẹ má yẹ ká dúró lórí ọ̀rọ̀ bọ̀rà olórí bọ̀rà Kẹ́hìndé nìkan. Ẹ jẹ́ ká spread out tentacles wa. Ètò bá ti fast jù, let's do something about it. If you know you can give her an invitation. You are a citizen in United States or you are a citizen in Canada. You want to invite Ibukun. Kò ní dandan kó wà lọ́dọ̀ yìí, forget about other.
Now, for ìyàwó Muyideen to keep her mouth shut for week, ewu ọ̀dẹ̀ Ọlọ́run. Now wọ́n ti sọ pé Muyideen sọ pé òun fẹ́ kí ìyàwó òun kó wá bá òun nínú yàrá kan tóun gbà ní Ìbàdàn. Àwọn speaker sì ń sọ pé Muyideen ìyàwó ẹ̀ ò lè wá bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ ń lọ sí Amẹ́ríkà tàbí Canada. Ah, now ẹ jọ̀ọ́, sani wọn bá wọn parí ìjà yẹn? Wọ́n ní kàkà kíyàwó Muyideen kó dúró, ṣó ti yé yín? Kàkà kíyàwó Muyideen dúró ní Ìbàdàn, ó àwọn prefer kó lọ sí Amẹ́ríkà àti Canada. So kò sí, kò possible ní ìyàwó alágbèrè. Bó ló ṣe jẹ́ ìyàwó alágbèrè? Wọ́n ní pé Muyideen sọ pé ẹ bá mi gbéyàwó mi ní ìyàrá kan tí mo gbà, èmi àti ẹ jẹ́ kí n play bẹ̀yẹn fún yín kẹ́ lè rí, kẹ́ lè gbọ́ dáadáa.
Tó bá ti wọlé, a máa find way fún ibi tó máa stay, ó máa wà òkè. Ìyẹn kékeré nìyẹn. What we need is, because tí ò bá ní invitation, tá bá ní kó lọ ṣe hotel reservation, a jẹ́ pé ó máa ní more than bíi ₦10 million nínú account ẹ̀. Kò wọ́n believe pé expenses ẹ̀ owó ẹ̀ ló wà, but tó bá yẹ pé a bá rí invitation, kò di dandan kó ní ó lé ní 300,000 ní account ẹ̀, á wọlé. Wọ́n ti believe pé gbogbo ẹ̀.
I think you are Ìyá Àdínní of Ibadan. Why feel like Ìyá Àjọ again? I am not Ìyá Àdínní o. Ọ̀gá sójà di bomb manufacturer ti dé padà sí US. Ẹ pé tó wà.
Expenses ẹ̀ máa wà lórí ẹ̀ tó invite ẹ̀, but it's not going to be on your head.
Please to go back. Ọlọ́run.
We are àwọn àwa kan wà lẹ́pẹ́ a máa kóra wa jọ that we are going to foot. Ẹ má worry, máa foot bills yẹn. But with what people are saying, I think we need to help her. And if you want to be part of it, let me know in one way or the other. Tẹ́ bá mọ̀ pé lè fi contribute to make everything faster and easy for her, please let me know. Ìbùkún Olúwa Motúnráyọ̀, how are you?
Ṣẹ́rí ìbùkún Olúwa. Hey! Muyideen sọ pé kí ìyàwó òun, ẹ jẹ́ kí n play bíbá ẹ̀ fún yín. Ó ní kí ìyàwó òun kó máa bọ̀ òkè yóò dàkẹ́ ẹ̀gbọ́n yìí mímí kẹ̀ láàrin kan bẹ̀ ń bọ̀, ó mímí kẹ̀ bíbá ẹ̀ ń bọ̀, ẹ máa gbọ́. Ó sì ti bẹ̀rẹ̀ ẹ́. Ṣe gbọ́?
Okay. Tẹ̀ ti sọ, ó tẹ̀ ti bá sọ, ó dẹ̀ ti agree, àbí báwo?
Wọ́n ti ṣe go back asa.
Okay.
Ṣẹ́rí kan Muyideen sọ pé tí ìyàwó òun ò bá ti ready láti fẹ́ òun mọ́, kó ready fún divorce nìyẹn.
At least you try. Ẹ send ẹ̀ sí mi. Ó fẹ́ kó sọ tòótọ́. Ó tú ẹ̀ mélòó tí Àgbàlá Gabriel náà?
Ń bọ̀, mo fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ bí bàtà. Ń bọ̀.
Wọ́n fún un ní
Ń bọ̀. Ó yá.
Láti wá kó bá mi nínú yàrá kan tí mò ń sùn, tí mò ń gbé kájọ máa sùn ní yàrá kan tí mò ń sùn. Tó bá ti mọ̀ pé òun ò lè fi Àgbàlá Ó sọ ẹjọ́ tó bá máa pàdé ní court. Ní court separate wa, ká separate wedding wa.
Okay. Tẹ̀ ti sọ, ó tẹ̀ ti bá sọ, ó dẹ̀ ti agree, àbí báwo?
Mo máa sọ, mo ti bá Nonsense, gbogbo everybody tó gbogbo nonsense tó fẹnu ara ẹ̀ sọ.
Ẹ bá wa share, share, share.
Kò ready láti fẹ́ mi mọ́. Tó òmí náà jẹ́ kó yé pé tí ò bá ti ready fẹ́ mi láti fẹ́ mi mọ́, ó ready fún dámì pé ó ti ready fún divorce nìyẹn.
Okay. At least you try.
Ṣé kí n fẹ́ mi?
Ẹ send ẹ̀ sí mi. Ó mo fẹ́ kó sọ tòótọ́.
Ṣàtìrí bẹ́ẹ̀ yẹn pé mélòó nínú yín ni okó yẹn lè fi, mélòó nínú lè fi okó yẹn lè fi àgbèrè lọ? Mélòó nínú ni ọkọ ẹ lè fi àgbèrè lọ? Àmọ́ Muyideen ṣe mi ò fẹ́ ìyàwó mọ́. Why is he now shouting kí ìyàwó mi wá bá mi? Àmọ̀rẹ́, I support kí ọlọ́pàá kó everybody, period. Yes, Rẹ̀mí people, period. Silly question. Ọláyínká ní silly question. Yes, kò lọ ẹgbẹ́ kan tó sọ, ó ní pé tí kò bá ti wá fẹ́ òun ní ìyàrá kan tí òun gbà, kó lọ mú divorce letter wá. Now, ìyàwó ò dẹ̀ fẹ́ mú divorce letter lọ. Ìyàwó fẹ́ lọ sí Canada, Amẹ́ríkà ni wọ́n fẹ́ gbéyàwó lọ. Ìyàwó ti ready láti fẹ́ travel out báyìí ni. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ ọ̀rẹ́ ìyàwó pè wọlé, ọlọ́pàá ní láti lọ, ọlọ́pàá láti kó àwọn tó ń ṣe show náà. Kí ló dé tọ́lọ́pàá fi máa kó wa? Ṣèbí ohun tá a rí là ń sọ. Ọlọ́pàá, kí ló dé? Kí ló kàn wá àtàwọn tó ń ṣe? Ọlọ́pàá bá kọ́ wọn tó ń ṣe show o, má kọ́ wọn tó ń ṣe show, torí tí àwọn ò bá máa wá fìdí, báwo lẹ ṣe fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ̀yin ò lè mọ̀. Ṣé gbogbo everywhere lẹ wà ní? Kò ṣe gbogbo everywhere, àwa la máa lọ káàkiri. Ẹ má gbàgbé pé Àdàbà Síónì náà àti Yàyà, àwọn náà bẹ̀rẹ̀ ìjà. Àwọn àáfàá kìíní, àáfàá kejì, àáfàá mẹ́ta. Mo rí lọ́ọ̀yà kan náà pè sí èní sọ́dọ̀ àrífìlànà náà pè, lọ́ọ̀yà náà pè síbẹ̀. Mo ní à lórí ọ̀rọ̀ Muyideen yìí náà lóríṣiríṣi. Lẹ́ni ẹnìkan pè mí, ó náà wọ́n wà ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣọ́ọ̀ṣì wọn. Ìyá yẹn pé wọ́n rojọ́, wọ́n sọ̀rọ̀ sílẹ̀ ilẹ̀kùn. Ṣẹ́rí kankan tí máa ń believe ni pé mo wá béèrè question yẹn lọ́wọ́ ìyá yẹn pé ṣẹ́ẹ̀ṣì ń lọ church yẹn? Ẹ wọ́n sì ń lọ. Àwọn kan ní pé káwọn tiẹ̀ sọ. Ṣẹ́rí ìwọ tó o bá fẹ́ rojọ́ fún àwọn èèyàn, àmọ́ náà wọ́n sì lọ, wọn ò lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́. Má jẹ́ ẹni tó ti kúrò ní church yẹn. Sorry jàre, mo ní ṣẹ̀ṣì ń lọ church, Ọlọ́run ò lọ mọ́ ni mo fẹ́ sọ, ẹ má bínú. Má jẹ́ ẹni tí ó sì ń lọ church yẹn, àbí má jẹ́ ẹni tó sì ń kó ní church yẹn jàre. The more tó bá sì wà, tó bá yẹ pé o ti kó ní church yẹn, tó bá wá rojọ́ fún mi wípé yẹn, he do this, he do that, wàláì, mi ò ní believe lórí ẹ̀. Tó bá sì wà nínú church yẹn, tó bá rojọ́ fún mi, proof wà, a máa rí àwọn ẹlẹ́rìí méjì, mẹ́ta, mẹ́rin tẹ́jọ́ máa wà níbi ìgbé yẹn, tẹ́jọ́ máa sọ. But ìwọ tí kúrò ní church yẹn, ó wá ń rojọ́, mi ò nígbàgbọ́ lórí ẹ̀ o, because mo believe pé the more tí èèyàn bá ti tẹ́ bá ti jọ wà, tẹ́ bá ti depart, ẹ lè sọ̀rọ̀ ara yín ní gidi náà, ẹ lè sọ̀rọ̀ ara yín ní gidi. Ká ní màmá tó pè mí lẹ́ni táwọn sọ pé mo fọ̀fẹ́ rojọ́ ní Alàgbà Gabriel, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Mo ní, màmá, ṣé ní church yẹn lẹ́wà? Èmi ti kú ọ̀bẹ o, ìgbà tí kò tẹ́ mi lọ́rùn, nítorí pé ikọ̀ tí ẹ bá lọ ẹ Gẹ̀ẹ́sì ẹ̀. Ìdí tí mi ò ṣe sọ fún yín lọ́sàn-án yẹn ni pé màmá, mi ò nígbàgbọ́ lórí ọ̀rọ̀ yín. Kálẹ̀ ṣì wà nínú church yẹn, tẹ́ bá wá ń bá mi sọ̀rọ̀ bí ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́sàn-án yìí, tẹ́ ń ro gbogbo ẹjọ́ yẹn, ó máa dùn mọ́ mi nínú. Màá ní kẹ́ gbé fóònù fẹ́ lòmíì kó jẹ́ eye witness. But ẹ ti kó church yẹn ẹ, ìtorí pé nǹkan tí ẹ bá lọ ẹ get ẹ for the first alákọ̀ọ́kọ́ tí ẹ lọ, ọ̀tọ̀ nìkan tí ẹ bá lọ síbẹ̀, ẹ lọ ṣe ẹ̀sìn. Ẹ ti bìlí pé lórí social media wọn ló rẹ́pọ̀ àwọn èèyàn, ó fọkọ̀ arúgbó lówó, ó 150,000, ó fún 20,000 kó tẹ́ ẹ bá lọ nìyẹn. Ìgbà tí ẹ rí kinní yẹn, ẹ jáde wá. Ìkọ́ tí mo sọ fún yín lọ́sàn-án yìí ni ẹ̀ mo ní pé èmi ò kì í sọ mo ní ẹ̀ wò, Mo ò sí supporter àwọn méjèèjì o, ṣùgbọ́n ká lè ṣì wà nínú church yẹn, màmá, ká lè ṣì wà nínú church yẹn. Tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, mo máa nígbàgbọ́ nínú yín pé inú church yẹn lè ṣì wà. Ẹ a máa call the same Alàgbà Gabriel jáde pé ẹni yìí ṣì wà nínú church yẹn náà. Wò kó tó sọ pé òun go through. Why are you ẹni báwo lẹ ṣe ń wá síta wá paint fáwọn èèyàn pé you are a good person, but inside the church you are not? Mo ní màmá, ẹ jẹ́ kí àwọn church member yẹn bíi mẹ́rin márùn tí wọ́n sì wà nínú church yẹn lọ́wọ́lọ́wọ́ ni o, kí wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti kú òun bẹ́ẹ̀, ẹ lè sọ̀rọ̀ ká gbà á gbọ́. Èmi ò ní gbà á gbọ́, nítorí ká ní church yẹn lẹ ṣì wà ní tẹ́ ẹ ṣì wo nǹkan tẹ́ ẹ ní ẹ fi ojú fì, ẹ fi iná fì. Nígbà tí pásítọ̀ kan jáde ní last year, he must that ìyàwó Muyideen must travel to, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ lọ o. Ṣé wá easy báyẹn láti jápa láti Nàìjíríà? Ó máa lọ o, ó máa lọ sí Amẹ́ríkà o, yóò dé Amẹ́ríkà o, yóò dé bẹ́ẹ̀. Ṣó ti yé? Yóò dé Amẹ́ríkà o. Ṣé rí màmá yẹn, mo sọ kankan, mo ní ká ní pé ìgbà tẹ wà ní church yẹn, mo ní ẹ wo pásítọ̀ kan ní last year, pásítọ̀ yẹn jáde, mo kọ́ ti show yẹn. Ó ní Alàgbà Gabriel yìí invite òun, ó ní wọ́n máa treat òun, ó náà wọ́n lọ síbẹ̀. Ìgbà tó di lóru, òun fẹ́ gbàdúrà. Mo kọ́ ti show yẹn ní last year, mo tẹ̀sí mo ṣe come across show yẹn lẹ́ni níjẹta ló jẹ́ kí n tún rántí kínní. Ó nígbà tó wọn fẹ́ gbàdúrà pé Alàgbà Gabriel ó pariwo. Ṣó ti yé yín? Ó ní ó pariwo lé ọ̀wọ́n, ó ní àwọn ò mú bàtà, ó ní kí gbogbo àwọn mọ̀pọ̀ church yẹn kí wọ́n lé àwọn jáde. Ó ní wọ́n lé àwọn jáde gbàgbà. Ó ní òun ló pe àwọn wá ní ọjọ́ kẹta, àwọn kan sùn, wọ́n sùn, òun wá lọ sórí ọ̀tà. Ó ní àdúrà yẹn ní Pásítọ̀ Gabriel gbọ́ nínú ilé ẹ̀ ló jáde pé ẹ̀yin wo nìyẹn, ṣé ojú ẹ̀sìn ṣe kó bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ sọ wọn. Nígbà tí bàbá yẹn jáde, ẹ̀yin ọmọ ìjọ tẹ́ wá ń sọ̀rọ̀ lénìí, ẹni irọ́ ló ń pa, ẹni kò rí bẹ́ẹ̀. Ẹnìkan gbé interview dìde, ó lọ sí church yẹn láti lọ confirm pé ṣé nǹkan tí pásítọ̀ yìí sọ ó dáa. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ lẹ sọ pé irọ́ ni bàbá yẹn ń pa. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ, bàbá ẹ mo ṣe mo fẹ́ porúkọ wọn mọ́ torí mo rí show yẹn ní àná. Gbogbo yín lẹ sọ pé máa yẹn parọ́. Nígbà tí máa yẹn jáde, so mo wá béèrè lọ́wọ́ màmá yẹn, mo ní mummy, mo wá dárúkọ pásítọ̀ yẹn, mo lọ sáré wọnú péjì nítorí mo rí show pásítọ̀ yẹn tí wọ́n gbé wá fún mi pé ó pé wọ́n yẹ ní last week. Mo wá rí download ẹ̀ sórí fóònù yìí, mi dẹ̀ mọ̀ pé èèyàn máa pè mí. Mo ní mummy, mo wá dárúkọ pásítọ̀ yẹn, ṣẹ́ wá, mo wà ń bẹ̀ gbà yẹn, nǹkan tán ṣe fún wọn gbà yẹn lóòótọ́, ṣé mo pa lè sọ̀rọ̀? Mo ní mummy, ó yẹ kẹ́ ẹ lè sọ̀rọ̀. Ó ṣe wá jẹ́ pé gbàtẹ́ wá kó ń bẹ̀rẹ̀ wá lè sọ̀rọ̀? A lè sọ̀rọ̀ torí kan táwa náà bá lọ síbẹ̀ ńgbà yẹn, ìgbà tẹ̀ wá rí nǹkan yẹn gbà mọ́ ojú ní tí bẹ́ẹ̀ni, ìgbà tẹ̀ wá rí nǹkan kan gbà mẹ́rẹ̀ wá sọ̀rọ̀. Nígbà tí pásítọ̀ yẹn jáde, ó tó di pé Muyideen jáde, bàbá wáì, bàbá pásítọ̀ yẹn jáde náà, ṣáwọn èèyàn rí ni. Ó ṣe interview lẹ́ẹ̀mẹ́ta, mo cut interview yẹn. Ìgbà tó yá tí kò sí supporter, gbogbo everybody sọ pé ó ní lára, ó ń lára. Bàbá yẹn sọ pé òun sọ fún wọn pé ẹ wá bá mi kọ́ church mi, ó dẹ̀ ní kóun wá ṣe ìsọjí, òun máa fún òun lówó. Ọjọ́ kìíní, ọjọ́ kìgbà tó níjọ́ kẹta tọ́wọ́n kọ́ ń sùn ìyàrá kólóbó tó kó ẹrù sí lọ́wọ́ àtọmọ tóun mú lọ lọ́wọ́n jọ manage ń bẹ̀, tóun ní yàrá, tóun ní gbogbo ẹ̀. Nígbà tó jọ́ kẹta, òun wá pọ̀ wọn pásítọ̀ méjì kan pé ẹ jẹ́ ká ẹ lọ́kúnra ẹni yẹn kásọ̀kè tó pe jẹ́ family ẹ̀. Àwọn bọ́ sórí ọ̀tá, ariwo àdúrà yẹn ni Alàgbà Gabriel gbọ́ nínú ilé. Ó ló jáde pẹ̀lú àwọn mọ̀pú ẹ̀, ó lóun ò rántí kó bàtà. Ó ní àwọn ará àdúgbò náà fi mọ́tò gbé òun kó ládùúgbò yẹn. Ẹjọ́ yín tẹ́ wá sọ̀rọ̀ lẹ́nìí, tẹ́ sọ pé Alàgbà Gabriel ò da, ẹ̀yin ọmọ ọjọ́ tẹ́ jáde ńbẹ̀, tẹ́ ní kò dá, ibo lẹ wà ń gbà yẹn? Ẹjọ́ ṣẹ́ ń sùn ni? Èsì tí mo bí màmá yẹn lé ní nìyẹn. Mo ní mummy yẹn jọ ṣe sùn gbà yẹn ni ẹ̀sìn mẹ́mú wa ń bẹ́ẹ̀. Mo wá dárúkọ gbà tó lóun ò mọ̀, mo wá screenshot pa kíní yẹn, mo send ẹ̀. Mo ní pásítọ̀, ah, mo wà ń bẹ́ẹ̀ gbà yẹn lóòótọ́, ṣe mọ̀? Mo ní nígbà tí pásítọ̀ yẹn sọ pé gbogbo èèyàn ọmọ ìjọ ẹ wá testify sọ̀rọ̀ yìí, èèyàn lè mọ̀. Mo ní mo ṣọ́ọ̀pù ẹ máa wà náà wọn tó máa bú pásítọ̀ yẹn gbà yẹn. Ẹ kàn ẹ mi ní màmá, Ẹ jẹ́ kí neutral person jáde tí ò sí lára ẹni tó lọ church yín kó jáde, kó ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí la need. A need èyí tẹ́ ti fall out. Tẹ́ bá fall out, ẹ ní sọ̀rọ̀ pa gidi lára ẹni tẹ́jọ fall out náà. Èmi àtẹ̀yàn ń jà sí, ṣe rò pé nǹkan gidi ló máa sọ pa mí ni? Ṣùgbọ́n ọmọ Yorùbá ní gbogbo wa, ilé Yorùbá náà bí wa sí náà. Ìwọ àtẹ̀yàn tẹ́jọ fall out, ṣé tó bá pè mí, tó bá rojú ẹ̀ fún mi, ṣé nǹkan gidi ló máa sọ ni? Nǹkan gidi kọ́ lẹ́ni ẹ máa sọ nípa ẹ̀ náà. Nǹkan tí mo sọ fún màmá yẹn lọ́sàn-án yìí nìyẹn. Mo ní, "Mummy, ẹ má bínú mà, ẹ yanjú ẹ̀, Ọlọ́run á bá yín yanjú, àbí ẹ lọ sọ́dọ̀ wọn speaker kán lè bá yín yanjú ẹ̀. Èmi ò lè yanjú ẹ̀ bí torí kò ṣe yanjú. Tó bá jẹ́ pé ó ṣe yanjú bí àwọn bàbá yanjú ẹ̀, nítorí gọ́tẹ́ gbé wáyé, ṣé kí n bá yín lọ bú Alàgbà Gabriel ni àbí kí n bá yín bú Muyideen? Kò possible. Mi ò lè bú Muyideen, mi ò lè bú Alàgbà Gabriel. Àwọn ọlọ́jọ́ tó tọ́jọ́ de ọ̀rọ̀ sì ń bẹ nínú àwọn méjèèjì tó fi lè mú Alàgbà Gabriel lọ sí police station, tó fi lè mú Muyideen lọ sí human rights. Ànáwó ń bẹ, àwọn speaker a máa tì wọ́n débi kan tẹ́ máa sọ ọlọ́pàá aláì gbogbo speaker a máa tì yín débi kan tẹ́ máa sọ ẹ ní sọ ẹ̀wẹ̀. Ṣèbọn sọ pé Alàgbà Gabriel will not come out, he will not come out, he will not come. Gbà tó sọ ọlọ́pàá kan kò disappoint ẹni tó ní mo ló máa jáde ọ̀yàn ní láéláé àmọ́ rí. Mo ní kílẹ̀ sọ bí kílẹ̀ fi ṣeré bí ọmọ ejò yìí. Ọlọ́pàá ẹjọ́ yẹn ẹjọ́ mo mú ilé àwọn ọlọ́pàá ẹjọ́ mo wọlé àmọ̀rí kí wọ́n bọ̀ wọlé mi jẹ́mi ni mo sọ̀rọ̀ ni. Èèyàn kan ní àmọ̀rí Alàgbà Gabriel will not come outside, he will not do anything, ó ti fà fọ́láhùn lọ́wọ́. Mo sọ fún bẹ́ẹ̀ ni ẹ̀bí ẹ̀ tí mo níta ní òní jáde. Ó dàbí pé ẹ̀ mọ power of social media. Ọlọ́pàá ló invite ẹ̀ kọ́lọ́pàá máa yìí. Ṣé ò mọ mí ní power of social media ni? Wọn ní invite ẹ̀ àbí kò ní lọ bẹ̀? Àní ó sì máa gbé kámẹ́rà, àwọn ará social media máa tí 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 tó máa bínú. Òun kò ní mọ̀ká tó máa sọ. Ṣebí ẹran àti kinní rìn lára ẹ̀, ẹni ẹ̀ ń ṣe bí ẹni pé saint ni, ẹ̀ ń ṣe bí ẹni pé kò ní jáde. Àmọ́ rí ìwé náà take any step. Gbà tó take step ń sìn, ibo lójú yín wà? Mo lá take step mọ̀nà ká ẹlẹ́jẹ̀. Ọlọ́pàá máa kó gbogbo everybody ni lórí ọ̀rọ̀ Muyideen tàṣkèsí táwà lórí ẹ̀yìí lórí ilé Muyideen. Muyideen náà òun fẹ́ lé, òun fẹ́ lé, òun fẹ́ lé kán gbélé wọn lọ. Ilé tó wà lórí ẹ̀ gangan lòun fẹ́. Àwọn tó dáwó sọ pé àwọn fẹ́ gba owó. Ẹ rí i pé wàhálà wà ní ìtí Muyideen náà kẹsẹ̀ sí yìí. Tàbá ṣe rí ẹ̀wọ̀n èèyàn gbèsè táwọn èèyàn make, táwọn èèyàn understand ni pé ṣe rí Muyideen àtàlàgbà Gabriel, 80% wọ́n love Muyideen, 20 àbí Alàgbà Gabriel, 20% ní ti Muyideen. Alàgbà Gabriel ó ní more hand ju Muyideen lọ. Ẹ̀kọ́ táwọn èèyàn tó ń tẹ̀rọ pé àwọn èèyàn ń jà nìyẹn. Mo watch, mo dúró wo everybody. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀, jẹ́ kí n sọ fún yín. Ṣẹ́rí majority àwọn tẹ́rí tó ń comment yẹn ní èèyàn wọn ní àwọn èèyàn ti ṣe nǹkan àìdá fún. Àmọ́ ọlámúrí yàrá, good evening ọ̀rẹ́ mi. Majority wọn ni wọ́n ti ṣe àìdá fún. Majority yín kọ́ àwọn èèyàn tó ti ṣe nǹkan aláìmoore fún. Ẹ máa fẹ́ lómi 5,000 ní kínní, ẹ máa fẹ́ lómi thousand ní kínní. So kíní yẹn làwọn èèyàn rò mọ́ sí Muyideen lára. Ẹ̀yin èèyàn tí ẹ̀ understand ẹ̀, ṣé ẹni tó ti ṣoore fún yàn tí èèyàn ti fi ibi sú, ṣé wàá rí ti Muyideen? Kódà kó má fi ibi sú Alàgbà Gabriel gan, àwọn èèyàn bí ní pé aláìmoore ni. Aláìmoore yẹn dẹ̀ ti wà lára àwọn Yorùbá. Ọ̀rọ̀ yẹn ó ti wà lẹ́nu ọmọ Yorùbá ti pẹ́. So mo máa ń wọ́ndà tẹ́lẹ̀ mi bá ṣe show, aláìmoore ni ẹ máa bínú. Ẹni tí wọ́n ti ẹlòmíì wà tó jẹ́ pé ẹ ti ṣoore fún yàn kò mọ̀ ọ́. Ṣe ní nígbà tí Muyideen dé yìí, wọ́n ti ẹ̀ fẹ́ mọ mistake Alàgbà Gabriel, wọ́n ò fẹ́ rí. Ìdí ni pé ìgbà tó ti sọ pé ẹ má bínú lórí ìnà tó nà, a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n sí ìná ọjọ́ yẹn lórí kọ́ má bínú fún Sunday. Lẹ́nu Muyideen la ẹ̀ṣẹ̀ ń gbọ́ pé ó nà òun ní ọjọ́ wedding kọ̀la, ó nà òun bí iná máa ń nà òun bí inú ẹranko ni. Bóyá kí n pìlẹ̀ kẹ́ gbọ́, inú ẹranko ló máa ń nà òun. Nínú yẹn, àwọn èèyàn tó ní pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń rí yẹn ni, wọn ò rí yẹn tẹ́lẹ̀. Ọ̀rẹ́ mi Kẹ́hìndé, ọ̀rẹ́ mi akóètò ẹṣẹ́jà, ọ̀rẹ́ mi, wọn ò rí yẹn tẹ́lẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Alàgbà Gabriel nítorí àwọn nǹkan tó ń ṣe. Àwọn èèyàn bìlì pé èèyàn tí wọ́n kọ́lé fún, tí wọ́n ra eyín fún, tí wọ́n ṣe gbogbo ẹ̀ fún, Kí lẹni yẹn lè ṣe fún tí ò lè wo orí ọjọ́ kan? Bí àwọn Yorùbá ṣe máa rò. Ṣùgbọ́n tẹ́ bá táwọn Yorùbá tún wò ó dàkejì, àwọn tó support mo ń sọ o, pé ah ah, báwo ló ṣe máa kó pankẹ́rẹ́ tí Muyideen dẹ̀ sọ nínú interview tó ṣe ń jọ Sunday eléyìí pé àna sí èrè àna má lè bójú wẹ̀yìn lọ́ máa ń nà òun. Don't want to think deeply in what Muyideen is doing through and gone through. Ọlọ́run, tí ẹ bá wò pé ó ń ṣe ṣẹ̀wọ̀n torí pé Alàgbà Gabriel ń ṣe oore, ó help, ó help àwọn èèyàn wò, tá bá sì wò ó nídàkejì ọ̀nà àwọn èèyàn àwọn tí wọ́n nìyẹn, mi ò bá wò bẹ́ẹ̀, ọ̀tọ̀ ìmọ̀ tẹ́ fi ń wò bẹ́ẹ̀, ṣó ti yé yín? Ṣùgbọ́n Muyideen gbọ́dọ̀ wá wo orí ọjọ́ kan. Ìdí nìyẹn tí ò gbọ́dọ̀ drag Alàgbà Gabriel jù. Ó wá gbọ́dọ̀ padà Alàgbà Gabriel náà kọ́ táwọn ọmọbìnrin pé kan tó ń bí àwọn tó ń support Muyideen nínú ni pé ó yẹ kí Alàgbà Gabriel kó ṣe fídíò pẹ̀lú apology wípé kó má bínú pé òun nà wọ́n bínú pé Alàgbà Gabriel ní ìgbéraga, arrogant, pé kò sí ẹni tó kọjá nǹkan tó ṣe yẹn, pé Muyideen fi allegation ẹ̀kọ́ ẹ̀ pé òun nà òun ní alẹ́ ẹjọ́ wedding òun kọ̀la, òun náà òun nínà bàrà nǹkan yẹn ni. Ṣé rí èrò náà, àwọn ọmọ àwọn tó sọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn o. Èrò nù wọn ni pé kí Alàgbà Gabriel kó tún life, kó dé apologize. Kò ń ṣe pé bí abóyè message pé "I regret" nìkan tó fi crying emoji sí, kó wá cry ẹ̀ lójú gbogbo ayé, kí àwọn èèyàn rí i pé Muyideen náà, mo believe pé kí nìyẹn máa yọ nínú ẹ̀. Ṣó ti yé yín? Mo believe pé ó máa yọ nínú ẹ̀ tí ó bá ṣe fídíò wípé torí gbogbo proof wà pé wọ́n nà, kò dẹ̀ ṣe pé àjọ yẹn náà nà. Ẹ lọ wo fídíò yẹn, mo lè gbé wá fún yín bíbáyìí. Mo zoom fídíò yẹn lẹ́nìí, apá yẹn pọ̀ gan ní ẹ̀yìn ẹ̀. Èrò kan tó ń bí àwọn tí Muyideen nínú nìyẹn o. Ṣé wá rí aláìmoore tí Muyideen nìyẹn ni pé Muyideen náà máa ti wá wo ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan tó wà lórí títì tí wọ́n mú kó ń bẹ̀ tán daṣọ ro, tó sàn, tó dáhùn pé ṣebí àwọn fálímì ni wà ń bẹ̀, ṣé wọn ò rí pọ́ ọmọ ológo lòun? Kí ló dé tí wọn ò lọ gbowó gbọ́mọlé láńtà tó jẹ́ pé ẹ̀yìn lẹ ṣe fóun? Á wá wo ọlá ọjọ́ kan tí Alàgbà Gabriel mú lọ sórí ilé ẹ̀ pé foundation wá fún ẹ nílẹ̀ yìí. Nǹkan tó ń bí àwọn èèyàn nínú ni mo sọ fún yín yẹn o, wípé ó yẹ kí Alàgbà Gabriel kó tán live, kó make apology wípé òun nà. Tẹ́ bá na ọmọ tẹ́ bí nínú, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá kàn gba ọmọ yín lásán báyìí, ẹ̀yin ẹ pé kó wá bá yín ra kan àbí kó wá bá yín mú kan, ó máa rún mú ni. Àbí tó bá kí ṣe àbíamọ tó wá bí ìwọ kò gba ọmọ mi, kó gbọ́ ọmọ ẹ báyìí, kó wá ní come and take this one, ó máa change attitude ẹ̀, máa change lẹ́sẹ̀kẹsẹ̀. Ó máa mú kíní ẹ̀ fún yín báyìí ni. Ó máa mú kíní yẹn fún yín báyìí ni. Ọmọ tó bí nínú, ìwọ kò gba ọmọ yẹn lásán, bí a kò gba, ó máa change ẹ ni. Tó ti yé yín? Ṣé rí i pé àwọn yẹn, ọ̀rọ̀ méjèèjì ni mò ń sọ o. Mi ò ṣe rí pé mi ò sọ tèèyàn kan, mi ò sọ tàlàgbà, mi ò sọ ti Muyideen, mo ò dẹ̀ sọ ti ẹ̀, mo ń sọ wọn méjèèjì pé ibi tí mo bẹ́ẹ̀ mi ṣe view ẹ̀ nìyẹn, pé ó dàbí pé tó nǹkan tó ń bí àwọn tó ń support Alàgbà Gabriel, àwọn tó ń support ti Muyideen, bó ó dàbí nǹkan tó ń bí wọn nínú nìyẹn. Torí mo kàn jókòó fúnra mi pé òkè, kí ló ń bí ní kí ní yóò yẹ kó ti lọlẹ̀? Kí ló jẹ́ pé everyday everyday àwọn tí Muyideen máa jáde, àwọn tí Alàgbà máa jáde? Mo dẹ̀ jókòó mu pé kí ló wà nínú kíní gan tí wọ́n lè jẹ́ kó gun omi. Stay in a place where they flog in every time, even the teacher is flogging student. Ìgbà tí ó ṣe jẹ́ pé Kẹ́mi ojúlówó ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ṣe rí time tí Muyideen sọpọ́n náà wọ̀nyí, ṣùgbọ́n ṣe ẹ̀ sọ ni why tó jẹ́ pé gbogbo ìgbà yẹn, all the issue is Derek. Ah, tẹ́lẹ̀ kọ́ any comment, mo block ẹ ní ọ̀rẹ́ mi alàgbà orí èṣù. Any comment, ó dinú gbó, torí kò ń ṣe pé mo bú wọn méjèèjì. Tó bá ti lè comment, ò lè rí mi mọ́. Tún gbé another comment wá. Tó bá tún gbé another comment wá, máa sọ ẹ́ sínú igbó ni. Mi ò blame Alàgbà Gabriel, mi ò dẹ̀ blame Muyideen. Ìwọ tí o bá wo tẹ̀sẹ̀ wọ show mi, jókòó kó gbọ́kàn tí mo sọ. Mo ní ó dàbí pé nǹkan tó ń bí Àti ti Muyideen àti ti Alàgbà Gabriel, nǹkan tó ń bí wọn nínú ni mò ń sọ. Nǹkan tó ń bí, torí mo jókòó wò pé kíní ó yẹ kó ti lọ, ó yẹ kó ti lọ pé because wọ́n ti sọ di religion saga, pé ó yẹ kó ti lọ, because tí ò bá yẹ kó ti lọ ni Alàgbà Gabriel ti ó ti kọ kíní wọ́n lọ́wọ́n ò gbà àfi tó bá ṣe fídíò. Àwọn tàlàgbà Gabriel sọ pé aláìmọye ni Muyideen. Èmi kẹ̀ wetin concern me agbèrò with ẹ ọ̀rẹ́ mi alágbòrí èṣù bẹ́ẹ̀ ni o. How many apology you guys want? It is not me. If you like you me my block ẹ. It is not me. If you just enter my show, I will block you this night. This night kò gbà. I no, I'm not saying me. Did I say me? Did I support any apology? Wetin concern me agbèrò with a overload? Wetin concern me with the apology? If you don't understand Yoruba, I should speak English for you. I said I think kò lè lọ o nígbà tí Muyideen ò tí ì rí òbòdó for the past. If you just enter my show, you comment any, I block you. I am not anything. If you have any team or if you have Muyideen team, you want to comment, go to where they support Muyideen. If you want to comment, go to where they support Alagba Gabriel. Okay? This night, if you comment on anything that is not concern you, you open your ear, kò gbọ́ nǹkan tí mo sọ. I said ó dàbí pé nǹkan tó ń because kí ló sì jẹ́ kí yẹ kí kíní ti lọlẹ̀, àwọn ọ̀dẹ́jọ́ lọlẹ̀ nìyẹn. Jẹ́ ká jọ máa bá wọn kọ́ọ̀tì ẹ̀, ká máa bá yín kẹ́mi kí máa bá yín gbé wá sórí péjì mi. Èmi ò bá ṣé mi bá wọn ṣe ṣòpè kó máa lọlẹ̀, kó máa jà ń bẹ́ẹ̀. Ó ti yẹ yín. Mo ní ó dàbí pé nǹkan tó ń ṣe torí kí ok ẹ̀yin, ok ẹ̀yin èèyàn, ó yẹ sọ nǹkan tó sì bí wọn nínú. Kí ló sì mú gbogbo wọn máa jà? Kí ló sì mú wọn jà? Muyideen ti kú òun bẹ́ẹ̀ níjọ́ tí Oríyọmí wá. Mo bí ní kojú ẹ̀ ní kí saga yẹn ti lọ pass one month yìí sì ṣe saga lọ kò lọ. Everyday no speaker jáde, everyday no jáde, everyday wọ́n fúnra wọn lépè gan. Ẹ lọ wo Yàyà Gàmbàrí àti Àdàbà Síónì, èpè tán fúnra wọn lẹ́nìí, èpè tán fúnra wọn. Bóyá kí n play, bóyá ṣé bóyá kí n play ẹ̀kẹ́ gbọ́. Ṣé kí n play èpè tí Yàyà tí Àdàbà Gabriel fún Yàyà Gàmbàrí, àbí kí n play ti Yàyà Gàmbàrí tó fún Àdàbà Síónì? Ìgbà tí mo wà lórí ṣọ́ọ̀ méjì, mo kàn jókòó ni pé ọ̀rọ̀ yìí sìn kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn méjì dẹ̀ ni mo wò bọ́, mi ò lè kọ́ lè kọ́ tí wọn ni. Ó dà pé mo kọ́ tàlàgbà Síónì díẹ̀ bọ́ síbi èpè yẹn mi ò kọ́ tẹ̀ èpè yẹn, mi ò lè kọ́ tèmi náà bímọ tí ó sì yé yín. Lẹ́yìn yẹn, àìmọye ìsìnbò tún lè dárúkọ o tán tún fúnra wọn lépè lépè lọ. So ìwọ tó ń comment pé how many apology you guys want? Which guy? Which guys? These guys want apology. Ṣẹ́gun, mo kàn fún yín fún comment yẹn, mo fi yín lẹ̀ fún comment yẹn ni o. Wọ́n ti comment another comment alẹ́ yìí, no gree for anybody ni o. Àjà yín sí blocking ní tiẹ̀ mi tiẹ̀ ń delete anybody mo já, kò sí báǹdì mọ́ lórí show mi, màá já ẹni yẹn sí blocking ni, because ẹ bá dà pé ẹ̀yin kan ẹ kò ní problem kan, ẹ kí n láti yín lẹ̀ sí kan tí speaker bá sọ. Kí ló kàn mí àti apology? Ó mọ̀ kan ṣe apology, kí n tàwa àti kí ni tàwa àti wọn? Ìbọn ló fẹ́ ṣe apology, kí n tèmi àti tiwọn? Kí ló kàn mí àti tiwọn? Mi ní mi ò ní ẹni tí mo support nínú gbogbo wọn. Kí ló kàn mí? Ibi tó bá wù wọn kọ́ jọ gbéra wọn dé. Ó ti yé yín. Muyideen need money to start lórí irọ́, lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀gá ayé náà sọ bẹ́ẹ̀. Ah, àdẹ̀wà àdẹ̀wà, èpè yìí pọ̀. It's not that the next thing for the wife. This is the same mistake they made with Muyideen. That is what we call pepper them. Wọ́n fẹ́ ṣe fún àbí ẹ bá wo, ah, bí a kì í ṣe mo ṣé èèyàn ṣe máa di tí yín kí n play èpè yẹn fún yín? Ṣe máa di tí yín kí n play èpè Yàyà Gàmbàrí, kí n play èpè Àdàbà Síónì? Yàyà Gàmbàrí náà, ó dàbí pé ṣe ló bú ìyá Olúṣọlá àbí kọ̀ọ̀kan mórí yẹn náà. Bí ẹ kẹ́ ẹ di tí yín kí n play èpè yẹn fún yín. Ẹ máa béèrè lọ́wọ́ wọn pé lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kí ló fẹ́ pè? Kí ló fẹ́ pè? À ń support Muyideen, Muyideen tẹ́ rí rí. À ń support Alàgbà Gabriel. Ṣó wà ó rà Alàgbà Gabriel yẹn gan rí tẹ́ ẹ wá fa èpè? Ìwọ tó máa ní madam move on, wá kọ́ síbi màá block ẹ. Madam, there is a lot in Nigeria to tweet. Gbé wá kí n bẹ tweet ẹ. Ẹlòmíì ẹkọ ẹ má offline, ẹ offline. Ọ̀rọ̀ Alàgbà Gabriel ló ń sọ lọ́wọ́lọ́wọ́, ibẹ̀ lẹ̀ lákẹnu sí. Ah ah, wákà àbàtọ̀ ọ̀rẹ́ mi no get stand me. Ah, Ó tó jẹ́ mẹ́ta, ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel lọ sọ ibẹ̀ lèmi dẹ̀ wà báyìí. Tẹ́ bá rí another kínní, ẹ gbé fún mi kẹjẹ ká sọ. Ẹ gbé fún mi, ẹ jẹ́ àsọ. Àárín nǹkan kan sọ ẹni kí n máa kí n move on. Èmi ni ẹyẹ jẹ́ máa gbọ́rọ̀ wọn onítọ́njà lọ́jàre. Ẹ̀ sọ pé kí n kẹ́ madam, let's talk another thing. Gbé wákà sọ nǹkan mi. Nǹkan tí ó bá kún ẹ lápá, gbé wá síbí ká bẹ́ẹ̀ sọ. Bóyá ọ̀rọ̀ family ẹ̀, gbé wá ká bẹ́ẹ̀ tweet ẹ̀. Ó yá.
Ó tún ẹ̀mélòó tí Àgbàlá Gabriel náà?
Kò ṣeé kà ó, kò níye o. Kò níye o.
Ní ti dé máa kọ́ fẹ́ tọ́ mi ni o.
Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń lọ
Àwọn ọmọ kẹ́yìn fẹ́ tọ́ mi ni.
Ṣé gbogbo ìgbà tó bá ti wá mẹ́sìn ẹ̀sùn ẹ̀ lọ́ba ló máa ń nẹ̀?
Gbogbo ìgbà tó bá ti mú ẹ̀sùn mi lọ bá àgbàlá, alágbàlá máa ń nà mí bí ẹran. Ó nà bí ẹran ni.
Wọ́n fẹ́ tọ́ mi ni. Ní ibẹ̀ ẹni bẹ̀rẹ̀ ló pọ̀, ó ní nínà bí ẹran ni. Nínà bí ẹran ló yẹ. Ẹ jẹ́ ká play.
Ṣé gbogbo ìgbà tó bá ti wá mẹ́sìn?
Ẹ jẹ́ ká play eré ìta fẹ́ play. Ẹ jẹ́ ká, ṣé kí n lọ play láti bẹ̀rẹ̀ àbí kí n play láti bẹ̀rẹ̀?
Àwọn fans Àgbàlá Gabriel.
Ṣé ká play láti bẹ̀rẹ̀? Never what they did to Alhaji Lateef. Fola say he sold his father's house. The whole believer started cursing Alhaji Lateef. Ọpẹ́lọpẹ́ ṣẹ́yìn náà rí.
Client tí bàbá Kéwùgbà Gold mọ̀.
Kẹ́mi Àwọn adájọ́ Ake ti ṣe ètò láti gbé ìyàwó Muyideen lọ sí US.
Àti fún àwọn tí wọ́n ń bẹ lábẹ́ bàbá Kéwùgbà Gold. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ jẹ́ kí n lọ ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀. Mo fẹ́ lọ gbé show yẹn wá. Ń bọ̀ o. Remember, yes now. Mo fẹ́ lọ gbé show Àdàbà. Ah, èpè pọ̀ o, but màá play tán méjèèjì. Ẹ ti ní mind. Ó yá.